Like, subscribe. And comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Iná ọmọ òyeyè.
Oòrùn ọmọ òdìdá, òṣùpá ńlẹ́ ọmọ àlà oòrùn.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bá èmi Ọlọ́ládé ṣiṣẹ́, ìfẹ́ mi ni kó wà lọ́kàn yín. Ẹ gbọ́dọ̀ ronú wípé ẹ fẹ́ fi mí sílẹ̀.
Ń ṣe mí bí pọ̀ ọ̀gá wa ń lo kádàrá wa.
Múlẹ̀ àkíkà tí màá ṣe pé bóyá kinní kan bóyá ń lo kádàrá, ṣé ìwọ ì ní kádàrá?
Yàtúmọ́ní ògo fọ́jì níbẹ̀ lórí mi.
Ọlọ́run má jẹ́ àṣàgbákò.
Pàdé mọ̀mọ́ yanu mọ́ fẹ́rẹ̀ mú ẹnu rẹ̀ igun tiẹ̀ yọ ọjọ́. Gbẹnu sọ̀n jáde wọ́n sẹ́nu bí wọ́n ti ya fíìmù àrè ìlú ayé ijó ni.
Sẹ́yìn wo rí pé àwọn èèyàn máa ń wá bí wọ́n máa ń gbowó lọ?
Gbogbo ẹni mò ń rí ẹfẹ́ mi náà wà lẹ́nu géètì. Ṣebí kún ọ wọlé kún ọ bọ́ta, àná fi ń pè mí lọ́mọ ta.
Madam, ojú wo ló fẹ́ fi sunkún? Ọmọ dàn wò.
Àlùpàídà pàrọ̀dà.
Ẹ ti gbọ́.
Àti gbọ́ ohùn tómi pé tómi fọ́ wípé ká máa bọ̀ wá sáyé o.
Ẹ lè rí ilé ayé dé sí.
Orúkọ yẹn dára púpọ̀ o. Àbí kí lẹ rí sí?
Ọmọ tẹ́mi rí ní hospital ẹ̀yìn mágùn wà lára ẹ̀.
Ṣé bí ẹ̀wọ̀n láwọn tó ń ṣe tíátà yìí, wọ́n máa wò fòkìfòkì kiri báyìí, wọ́n máa fẹ́ mú obìnrin o.
Àwọn èèyàn kan máa ń pe nǹkan ní love at first sight.
Oyin fẹ́ pa mí, oyin dokun ẹ̀mí mi lọ́wọ́ mú báyìí. Torí ìdí èyí, ẹ wí fún oyin kó mọ́ ọ lọ.
O ò ṣe má jẹ́ kí n rìn lókun tí ò tójú mi kùn, jẹ́ kí n gbéná dání tàbí kí n rìn lójúmọmọ fún ìgbà díẹ̀ kí n tó lè máa rìn lókun.
Kí n bà nǹkan jẹ́, ó rọ̀ mí lọ́rùn ju kí n tún nǹkan ṣe.
But the lady said that you promised to rob me, that I wanted to rape you in my office.
Kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òkọlà pààrọ̀ fún wa.
Tó bá tẹ̀ jẹ́ fọ́gun, ó yẹ kí wọn náà kó wo orí ẹ̀ náà. Ó yẹ kó wo orí ẹ̀, ọmọkùnrin yẹn náà járe ẹ̀. Ṣọ́ra fóbìnrin o, Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
An adjective is a name of a person, animal, place or thing.
Hey. Bọ́lájí, kí ló fẹ́ fa gbogbo orí burúkú tí Bímpé bá mi pàfọ́ọ̀mù yẹn? Gọ́ọ̀sì ní Bímpé ní láti lọ sọ́dọ̀ popsi mi láti lọ máa fẹjọ́ popsi mi pé ọmọ burúkú lè mi.
Ó kí ni yóò yé mi mọ́ o. Like, I don't understand my wife. Every now and then she wants to have me.
Ayé ẹ̀ ti bàjẹ́, ó ti ṣá málámálá because obìnrin tó normal, tó ní tìjú, tó lẹ́kọ̀ọ́, tó kọ́ nílé, tí ó gbàgbé manual ọkọ sílé wò ló máa ṣe orí burúkú tó ń ṣe yẹn.
Actually, mo ti fura sí.
How?
Ṣé no, jẹ́ sọ́kọ́tọ̀ wà lọ́kàn mi o. Bí ó ti lọ ń ṣe àwọn nǹkan tí ó kì í ṣe tẹ́lẹ̀ ni.
Conjugal right ẹ̀. Òun sọ fún mi pé bóyá ó ti ń ṣe nǹkan kan tí ò kì í ṣe tẹ́lẹ̀. No, kí ni kò máa ṣe? Orí pé ó gọ ọ̀fẹ́ ni wọ́n rà, orí pé ó ponú gan. Ta ló fẹjọ́ rán ẹ? Òròjọ́ títí títí tí orí kankan kó jọ òun ní life. Àwọn kan wá ṣe introduction lọ́jọ́ sí àrùn pé the next 3 months wọn náà lọ lé ọkọ ni wọn ò padà wá mú ẹ. Ẹjọ́ orí burúkú yìí ni. Tó máa wí tó máa sọ, bọ̀dá mi ẹ̀ sub fún mi. Bọ̀dá mi ní data. With your shoe size, educational qualification and marital status, ó ti tọrọ data.
Ẹ ṣó parọ́ mọ́ ni.
No, à ń jẹ́ kọ́ rò sí ẹ, a máa sọ pé àwọn làgàn.
Talagan. Are you mad? Like, are you mad? Like, are you raving mad?
Don't raise your hand when you.
Are you
This marriage is taking the better part of you. You don't have peace of mind. Don't you think at this point you should take a walk?
Tó o bá roko kó o dé, orí tó o bá rọ̀ṣà kó o bọ̀, orí kógún orírogún, ojílógún orogún ajé, ojílọ́gbọ̀n ọ̀rọ̀gbọ̀n oògùn tàjòbọ̀, ojí gàtà orin gàtà orin gàtàgàtà wọ́n gbé ọlẹ́ta òkò níbi tí wọ́n bó ti gbórí olórí ni wọ́n gbé. Àlàkẹ́ alówó lé o, bó ti mọ́ ń borí rẹ lọ́dọọdún, tọdún yìí la tún ti bọ yìí o, ò ní wówó tí o, orí rẹ ó dorí ajé, yóò dorí ọlá, yóò dorí ọlà. Ifá kan ní pẹ́tẹ́kún mọ́, àwọn ilé onígboro kún mọ́, ṣòkùnrùn gàgà bí ọmọ ìgbòrè tẹ̀rí ọ̀pẹ̀, ifá mi dàṣẹ, bàbá aláwo ajé dífáfájẹ́, ògbè funfun nẹ́nẹ́ ẹ̀yìn ọ̀sà, ò ní wówó tì. Ẹ̀yin ọmọ yìí náà yóò dáa fún yín o, ẹ ní fi ti yín ṣe tẹni ẹlẹ́ni, ọkàn yín ó balẹ̀, ìtura lẹja ń gbénú omi, ara ó tu ọ̀sọ́wó, yóò tu ọ̀sọ́mọ, yóò tu ọ̀sá ìkú tí í ṣe baálé ọ̀rọ̀. Wo Àlàkí alówó ńlé, tí wọ́n bá bi ọ́ léèrè wípé kí ni ìṣẹ̀sí ẹni, sọ pé orí ẹni, ẹ̀dá ẹni ìnìṣẹ̀sí ẹni, ìyá ẹni ìnìṣẹ̀sí ẹni, bàbá tó bí ni sáyé ìnìṣẹ̀sí ẹni. Wo béèyàn bá sọ pé ó kú ibi tó gbà, ilẹ̀ ó mu. Èmi mo sọ bẹ́ẹ̀ sọ ní pé bẹ́ẹ̀ iwájú bá gẹ́ran tèrìgì àgbà, ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwọn bá sọ ọ́ lè àdègùn bó pẹ́ títí kàṣà iṣẹ́ ṣírálẹ̀.
Orí ẹni ìṣẹ̀ṣe ẹni o.
Ìdúró gogoro ńlá bóṣù awo, àyè bóṣù awo ní dùbúlẹ̀, ò ní dùbúlẹ̀ àìsàn o. Àwọn tí wọ́n bá ní kó dùbúlẹ̀ àìsàn, àwọn ni wọ́n ṣàìsàn tí wọ́n ó kú. Eṣinṣin ló wọlé onírú tonírú ń jó, eṣinṣin wọlé oníyọ̀ oníyọ̀ ń yọ̀, àdágìdìgbà àdágìdìgbà ó wọlé olórìṣà olórìṣà ń jó olórìṣà ń yọ̀, ìjó òbíjó fún ọ, ayọ̀ ó bá yọ̀ fún ọ. Mo wá fẹ́ kí ọlọ́kan lọ́dún yìí, torí tọ̀tẹ̀ yìí yàtọ̀. Tó o bá ti wọlé nísìn, wọ́n jáde mọ́ o, wọ́n lọ tún lọ ibì kan o. Ìwọ náà mọ̀ tẹ́lẹ̀ pé béèyàn bá bọ̀rí ńjọ́ náà ẹlẹ́dàá rẹ̀ òrin o mọ̀ bẹ́ẹ̀. Ńjọ́ tí èèrùn bá sì jà, alágẹmọ ò gbọ́dọ̀ rìn. Ńjọ́ tálágẹmọ bá jà, èèrùn ò gbọ́dọ̀ jà. O gbọ́ bẹ́ẹ̀, wọ́n jáde o. Tó o bá ti wọlé báyìí lọ́ọ́ rí sùn. Ó yá ọ̀gángán náà ńlálákè sọ. Ká lọ o, ìwá o. Ìbá kùtùkùtù àwọn òwúrọ̀, ìbá gànrígànrí àwọ̀ ọ̀sán gangan, ìbá kùnkùn ṣúwì àwọ̀ ọ̀gànjọ́, ìbá sáká àwọ̀ òlu ọyẹ́, ìbá gìrìmúlẹ̀ àwọ̀ òde Ìjẹ̀ṣà.
Mo tàtù àtàtù ń tológbò, àtàrí onídìí tiẹ̀ láàbò. Àwọ̀ títọ̀ tó bá mú wáyé ní tẹ̀ tó mú rònú alákejì. Ẹ̀yà ara mi kankan ò ní fi mí lẹ̀ sáyé lọ. Bẹ́ẹ̀ ni ó rí tó.
Àlàkẹ́ alówó lé ó kájú ẹ̀. Ẹni tá a ti sí gbó tó ti ra rẹ̀ sọ́nà, akíkanjú obìnrin. Kékéké àmúnúdélé wọ́n pa wá tú ẹ́. Kékéké àmúnúdélé wọ́n pa wá tú ẹ́. Wọ́n pa wá tú ẹ́. Kówé kọ̀ǹké kówé yìí ó wá. Kówé kọ̀ǹké o, kówé yìí ó wá. Ọmọ ènìyàn bí ẹni pẹ̀rọ nílùú wa o. Ọmọ ènìyàn bí ẹni pẹ̀rọ. Ọkọ ti lọ lára wa o. A kò mẹ́ni tó kàn nínú wa.
Bá ṣe wáyé pé àárí láàyè, àmọ́ bọ́lọ́jọ́ bá dé kò sẹ́ni tó lè mú.
Gbogbo aládágbádá kù, ṣùgbọ́n kélédùà ó dákun dábọ̀ kó jọ́jú jìnnà síra wọn.
Àṣẹ o. Àmọ́ ṣé báwọn olórí ẹrú sí ń fúnyàn ń payà gan sí kò tó ká mọ́ ọkùn kékeré?
Ẹ padà kún kékeré, kò ní dáa fún gbogbo yín. Bẹ́ẹ̀ ni mo sọ. Lẹ́yìn kọ̀ọ̀kan ẹ̀mí gbogbo yín yóò tọwọ́ mi bọ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ tó bá tún ṣe àkò ní dáa fún yín. Lónìí tí mo ní kí n bá yín sí é, kí n bá yín dunnú, kí inú yín dùn, ká fi ṣèdárò àwọn tó ti lọ, ẹ tún wá bí mi inú. Ó ti dáa. Bá a ṣe ń lọ yìí, bá a bá ṣe délé oko là ń lọ, ẹ máa ṣiṣẹ́ kú ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Èmi tó yẹ ká wà nílé ká máa dárò nú àwọn ara wa tó lọ tún náà lọ sóko lọ ṣiṣẹ́.
Níwọ̀n
Tó yẹ ká wà ká máa dárò àwọn tó lọ láàárín.
Kẹ́ ẹ máa dárò àwọn tó lọ, ọ máa padà dárò ẹ nísìnyí. Ẹni kúre. Inú tẹ̀síwá bí inú ti mú àlù gbogbo yìí parí wà inú ti bí mi ká dá fún yín.
Ẹ̀rù ní bàbá ọ̀nà lójú o.
Gbẹ́sẹ̀ lẹ̀.
Ẹ̀rù ní bàbá ọ̀nà lójú o.
Gẹ̀gẹ̀rẹ̀ a ó délé wa o. Àfọwọ́bà tí ò kú sóde. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ a ó délé wa o. Àfọwọ́bà tí ò kú sóde. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ a ó délé wa o. Àfọwọ́bà tí ò kú sóde. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ a ó délé wa o.
Ẹ̀gbọ́n mi, ó ti pẹ́ tí mo ti gbóhùn bọ́n. Ó ń ṣe mí kí n máa gbọ́ pa pa pa.
Òdélé ikú olóhùn wá rí, ṣé tútù ló fẹ́ ni àbí gbígbẹ?
Olúwa mi o!
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Olúwa mi o!
Ẹ̀gbọ́n mi o! Ẹ̀gbọ́n mi o! Ṣé mo lè rí kan sí i? Ó ń ṣe mí kí n máa gbọ́ pò pò.
Èmi Olúwa mi. Ó bá rí kan sí i, èmi ò gbọ́ pọ̀ o, mi ò gbọ́ pọ̀.
Olúwa mi o! Olúwa mi, ìbọn mà ti bà yán.
Òótọ́ ni olúwa mi, ìbọn ti bà yín bẹ́yẹn.
Ìbọn tí mo yìn sókè ló ní ó pààyàn.
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Òun ti ṣòfò nìyẹn. Mélòó mélòó inú wọn.
Bẹ́ẹ̀ ni.
Báwo gbé bọ́ mi?
Ẹ̀gbọ́n mi, ṣé mo lè rí kan sí?
Àbúrò mi, jẹ́ àdélé náà kó tó lè rí nǹkan sí. Nǹkan tó bá wùn ẹ́ ni màá ṣe fún ẹ. Àrà tó bá dẹ̀ wù mí màá fi ìbọn mi dá. Màá yìn síwájú, màá yìn sẹ́yìn.
Olúwa mi, olúwa mi, olúwa mi. Àfọwọ́mọ tí òkú sóde.
Gẹ̀rẹ́ a ó délé wa.
gẹ̀rẹ́
Ẹnìṣó ẹnìṣó.
Àfọwọ́mọ tí òkú sóde.
Nana mina le kọ́sí ọdún wa.
Igi àdùbí, ayé ṣe bí wọ́n fi ọ́ dá ń lóró ni, ayé ṣe bí wọ́n gbẹ̀bí rẹ̀, ayé ṣe bí wọ́n fi ọ́ pa ń lẹ́kún ni. Ìgbàgbọ́ mi rọ̀ mọ́ pé ọ̀kú ọ̀run lásán lọ sùn ìyè, nítorí pé ọjọ́ tẹ́lẹ́dùwà kọ fún ọ gan lórí èpẹ̀ kèèpé.
Òkú ojú oorun ọkọ mi o. Àsùnjí o. Òkú ojú oorun o Ìgè. Òkú ojú oorun o.
Kábíyèsí o, ìbá àṣàkọọ́lẹ̀ tó kọ́ wá lọ́dún yìí ló wà nílẹ̀ yìí.
Olóyè ọ̀tún, olóyè ọ̀tún, wọ́n ní ẹ máa yára gbọ́rọ̀ kí ẹ sì máa lọ́ra fèsì.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ bá mọ̀ pé nǹkan ò yé yín, ẹ sì mọ ṣèwádìí náà kí ó tó di pé ẹ sọ. Gbogbo wa la mọ̀ pé ayíwẹ́rẹ́ àtògbóǹjà tọ̀dọ̀ wọn sì lélẹ́yìí. Àwọn ògbèríko tó kù wọn èyí tí kò tí wọn wá.
Sẹ́yìn ò mọ̀ pé abẹ ẹlẹ́kọ̀ọ́ ò tí ì gbé tiwọn wá ni? Àwọn sì ní sákọ́lẹ̀ wọn pọ̀ jù, tí wọ́n máa ń bọ̀ bí ẹgbẹ̀rún ni wọ́n máa ń kó bọ̀.
Ẹ má jà kúrò, ẹ̀rù bà èmi náà pé ìṣàkọọ́lẹ̀ tọdún yìí sí àmọ́ wélé ń jẹ báyìí.
Ògbóǹjà àtayíwẹ́rẹ́ lásán.
Àmọ́ ń gbẹ ní àwọn àbà méjì ni wọ́n kélé wa.
Ayíwẹ́rẹ́ àtògbóǹjà sì lélẹ̀.
Ẹ ọ̀dà báwọn.
Ẹ kábíyèsí o, ẹ dákun, báwo la ṣe sílẹ̀ tí a pín lè yìí àbí ká dúró de àwọn tó kù?
Ìyálóde, yìí tọ́kọ́ wà yìí náà ká sì pín náà ni tó má dẹ̀ pé tó ń bọ̀ lọ́hùn dé, ó sì kú bí ìsọ̀rí méje.
Ìyálóde, kí n tí sẹ́yìn lẹ̀ ń bọ́ bá ṣá tẹ́lẹ̀ ni. Kábíyèsí mọ bí wọ́n ṣe ṣá, kódà kó jẹ́ làjì eléyìí wọ́n sì kó wa, ọba mọ bí ó ṣe ṣá, kábíyèsí ó ṣá, kábíyèsí ẹ ṣá.
Àṣà.
Bẹ́ẹ̀ni o.
Ọ̀dà alẹ́ ṣá náà. Ẹ wàá mọ bá ṣe ṣàrè. Ṣe rí ètò àkọọ́lẹ̀ yìí? Ẹ ṣá sọ́nà méjì. Ẹ wà kó apá kan náà tẹ́ ẹ ṣá, ẹ kó wọn sí ààfin.
Àṣejì.
Bọ́bá làṣẹ.
Ṣé wàá rí làyè tó kù, ẹ tún wá ṣá eléyìí náà sọ́nà méjì. Ẹ wà kó apá kan náà eléyìí lọ fún Àlàkẹ́. Ìdajì tó kù, ẹ̀yin olóyè ẹ fọwọ́ mú eléyìí. Abẹ́ bínú sí.
Kábíyèsí, ọ̀rọ̀ kan ní mo fẹ́ sọ o. Kábíyèsí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ẹ má bínú ẹ̀yin olóyè. Ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí balógun ìlú. Ó yá, ẹ rántí àti sọ pé èkejì tẹ tún ní kán tó pín sí méjì kan gbé kan lọ fálákẹ́, káwọn olóyè ká pín apá kejì tó kù. Bóyá ní kán tó apá kejì náà kán tó dá méjì kí ti balógun ó jẹ́ balógun tó ráwọn ọmọ ológun mi wà nílé tí wọ́n sì máa bèèrè pé bó ni kí ni mo bá bọ̀ àfin. Ẹ jẹ́ ń sọ tẹnu mi, ẹ jọ̀ọ́.
Olóyè, ẹ dákun, ṣé ẹ̀yin lẹ́ẹ̀mọ kọ́ kábíyèsí láyé gbé ni? Ẹ̀yin lẹ́ẹ̀ sọ fún kábíyèsí bí wọ́n ó ṣe tòlú, ó ṣàlóyè ìdílé kó wá, ẹ̀yin lẹ́ẹ̀ sọ bọ́bá ó ṣe ṣá.
Ẹjọ́ gbadé lórí mi kó wá bọ́ sórí àpèrè àwọn bàbá rẹ̀.
Wọ́n ní ọmọ ọ̀bọ ní.
Kábíyèsí, ẹ má bínú. Ẹ jọ̀ọ́ kábíyèsí, ẹ má bínú sí mi. Ẹ̀rọ ẹ balógun, oyè balógun ni àwọn ìran mi jẹ nínú ìlú yìí. Ìran mi ọjọ́ bá rí, ẹ dákun.
Ẹ ń gbà wá mọ̀ bẹ́ẹ̀, kí ló dé ọmọ yí àṣẹ mi padà.
Kábíyèsí, ẹ forí jì mí.
Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ kó ẹrù kẹ ẹ ṣá bọ́ bá ṣe ní ẹ ṣá, ẹni tí yóò bá tẹ́ lọ́rùn kó la rí mọ́lẹ̀ sáàfin. Wọ́n ti ṣáre. Ti ṣáre.
Dojú eléyìí kọ́ mi, dojú ẹ̀ kọ́ mi, dojú rẹ̀ kọ́ mi.
Àwọn yẹn ni kábíyèsí ní kó pín sọ́dọ̀.
Kọ́ ẹ ní ẹ ṣá.
Ọ̀dà.
Ẹ lọ ṣá.
Kábíyèsí o.
Ẹ wá kó yòókù náà kẹ ṣá. Nígbà kan ọjọ́ Àṣàkẹ́.
Ìyá wa.
Ara olè.
Kárólé o. Kárólé o.
Ẹ dákun, ń bolẹ̀ ń gbé àwọn ẹrù yìí lọ.
Ìyá wa, kábíyèsí ló ní ká kó àwọn ẹrù yìí lọ sọ́dọ̀ Àlàkẹ́ Alówónlé.
Àlàkẹ́ Alówónlé.
Bẹ́ẹ̀ ni ìyá wa, ẹ wá dákun, ẹ jẹ́ á tètè mọ́ lọ kí kábíyèsí má bàa bínú sí wa. Ká ṣe ní kánkánkán bí ò lè ṣe ń wúre. Nítorí pé àpawọ́ ni ti kẹrẹkẹrẹ, kẹrẹkẹrẹ ò sì ní pẹran tiẹ̀ kó mọ̀ wọ̀. Ìyá wa, aríná.
Àlàkẹ́ Alówónlé ó kájú ẹ̀. Ẹni tá a tì sí igbó ó ti ra rẹ̀ sọ́nà. Akíkanjú obìnrin.
Ẹni ọkùnrin kò lọ́nà tó yọwọ́ ṣẹ́. Ó ní gbà tèmi gbà tèmi lórí tó mú sẹ́nu.
Àlàkẹ́ o, arẹwà akíkanjú obìnrin, ẹni ọkùnrin kò lọ́nà odò tí gbogbo wọn yọwọ́ ṣẹ́. Gbà tèmi gbà tèmi ni gbogbo wọn wí. Ẹni ọkùnrin rí lónígbélé yóò bá jáde ẹni, a sì jáde ẹni. Àlàkẹ́ arìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ dùn. Ẹgbẹ́ òkúkú dùn Àlàkẹ́ o, oge ni wọ́n fi ṣe nílé bàbá tó bí yín lọ́mọ.
Ṣé gbogbo ètò ti tò?
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ṣé ò sí yọnu?
Kò sí yọnu. A kàn ń dúró ká gba àṣẹ lọ́wọ́ yín ká tó máa lọ ni.
Ẹ mọ̀ lọ. Kí ló tún kù? Àmọ́ ẹ jẹ́ n kìlọ̀ fún yín. Ìkankan nu yín ò gbọ́dọ̀ ṣe mọ̀nàmọ́ná. Bí kankan bá ṣe mọ̀nàmọ́ná.
Ẹ fẹ́ ṣe mọ̀nàmọ́ná? Èwo ló fẹ́ ṣe mọ̀nàmọ́ná nù yín?
Ìyá wa, ẹ jẹ́ kó ṣe mọ̀nàmọ́ná, ẹ fi wọ́n lẹ̀. Ẹni tó máa ṣe mọ̀nàmọ́ná nù gbogbo yín pátápátá, mo sì ṣàjẹ bí ejò mọ̀nàmọ́ná bí ṣe ń ṣàyàn jẹ.
Àwọn èèyàn ọba ló wọlé.
Olúwa mi o.
Ilé o.
Olúwa mi o.
Ṣé o sì tí mo rẹ́ sọ ọba o?
Olúwa mi ìgbò mẹ́kún oyè, ikú bàbá yèyé, àwọn ni wọ́n ní ká gbé ẹ̀bùn ńlá yìí wá fún yín.
Mo jẹ́rìí kábíyèsí, wọn ò jẹ́ fọ̀rọ̀ mi sí yín. Ẹ ṣeun. Ẹ wá wí fún ọba. Ẹ pé láìpẹ́ láì jìnnà, ń wá yọjú sí kábíyèsí láàfin.
Ìyá wa, tá a bá dá ààfin, á jíṣẹ́ fún kábíyèsí, àwa ti fẹ́ mọ̀ lọ.
Ẹ mú lọ.
Kára ó le.
Ẹ bá ń kọ́ bá o. Ẹ ṣeun.
Ẹni ọkùnrin kò lọ́nà.
Olóyè, ìyálóde, èmi lọmọ ẹ̀kọ́ fa yín wò tí babaláwo yín fi yàn yín mọ́ ẹ̀bọ̀n. Bẹ́ẹ̀ni.
Olórí, ẹ má bínú o, ibi tẹ́ ẹ gbé mi lọ yìí, òwe yóò yé mi, àbí ìyálóde?
Ó yé mi. Ó fẹ́ jọ bí ìgbà tí babaláwo fẹ́ jẹ èrò tí ì ṣe tiẹ̀.
Ó fẹ́ jọ ti babaláwo tí ń jèrú tí ì ṣe tiẹ̀. Ọsọ mi jí, ọsọ làákàyè mi jí. Ó dàbí ẹni tó jẹ́ wípé ibi tó yẹ kán pín sí, wọn pín síbẹ̀. Nígbà tí mo fẹ́ sọ̀rọ̀ láàfin tí kábíyèsí sá kínní, mo sì rí pé ibi tí kábíyèsí sá sí ibi tí ò sunwọ̀n ni. Mo fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí balógun ìlú, ṣùgbọ́n àwọn olóyè tí mo nílẹ̀gbẹ̀ẹ́, olóyè ọ̀tún ò jẹ́ ń sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ sí mi, ó ní sí mo tún fẹ́ tún sá ni. Mo ní bí kábíyèsí ọba sáré ń wò tún sá.
Ee, balógun, balógun, ẹ a ní ká yanjú ọ̀rọ̀ àfi bí ìjà bí ìjà bí ogun bí ogun ni. Kábíyèsí ni màá ń sa, wọ́n sì ti sá.
A ní wọn sáré.
Ṣé ẹ wá fẹ́ tún sá ni?
Mo lè sá.
Ẹ ó da ẹ sọ ẹyin débi ọlọ́sàsá nígbà wọn.
Tí mọ̀lẹ́bí ọ̀sàsá bá kó ẹjọ́ dé iwájú mi tí wọn bá sáré, wọ́n tún mọ̀lẹ́bí ọ̀sàsá wọ́n tún Bẹ́ẹ̀ ni, mo sọ̀rọ̀ débi pé kábíyèsí tún sọ̀rọ̀ sí mi.
Ẹ máa sá lọ.
Wọ́n ní èmi ìran bàbá mi òjò yèrè nílùú ìṣèjọba rí ni. Mo ní ìran olóyè balógun bàbá mi jẹ, òun mo sì jẹ yìí.
Kíní ò làjà lọ.
Ẹ̀gbin máa gùn mí nínú ìlú yìí o. Ẹ̀gbin máa gùn mí nínú ìlú yìí o.
Ẹ kò lájà lọ. Owó tèmi ni mo fẹ́ ya yín báyìí, kẹ́ ẹ fetí yín sílẹ̀, kẹ́ ẹ gbọ́ mi tẹ́ ti ń gbọ́. Ẹ ń wò títí tí kábíyèsí fi ṣàsọ́nà mẹ́ta. Wọ́n gbé sáàfin, wọ́n gbé lọ, wọ́n á fi bíntín báyìí ni wọ́n á gbé fún yín. Ẹ sì wá káwọ́ gbéra. Ẹ fi mọ yín ṣọ̀kan o. Ìmọ̀ yín, ìmọ̀ gbogbo yín, ẹ fi ṣe ọ̀kan ṣoṣo. Kó má jẹ́ pé yóò jọ kan jọ kan. Ẹ kàn rí Àlàkẹ́ ni. Yóò gba gbogbo ìlẹ̀kẹ̀ oyè ọrùn yín tó ní kó wàá wà sọ́rùn. Bí ti ń ṣọ̀tún ní ó mọ ṣòsì ní ó mọ ṣe balógun, kódà yóò ṣe ìyálòde pẹ̀lú.
Ẹ wo, iyún ò lè ṣẹlẹ̀. Ó lè rí ti balógun gbà sẹ́ẹ̀rí èyí.
Èmi yóò rí títa ní gbà, má sọ bẹ́ẹ̀ mọ́. Èmi ọmọ Lágọ́sì, ọmọ àràká onígbẹ̀dù àṣìpájó. Èmi ọmọ ẹrú ilé ògbọ́dọ̀ jó wọ fáadọ̀ gbọ́dọ̀ pẹ́sẹ̀ gbẹdúdà. Èmi ọmọ bíbí inú àràká ní òjò gbẹdù kàn mí lójú. Mo bínú títí mo pa gbẹrú lọ́tún. Mo bínú títí wọn kọgbẹ́ ogun ológun dé, mo pa ẹgbẹẹgbẹ̀rún ológun lọ́sì. Tí n bá dànù ìlú ibi yóò bàjẹ́. Torí ọ̀kábíyèsí ni mò ń wo Àlàkẹ́ ẹni tí mo fi sà. Kí lè ń sọ yìí?
Àwáyọ ní takara, àkàrà kì í kúkú epo. Gbogbo ọmọ tákàrà bá kó sínú epo ní máa ń kó padà.
Fini ládìyẹ ń lọ sóko èmọ̀, fini ládìyẹ ń tóko èmọ̀ bọ̀. Èmi ti dolóńgbò dúdú ẹ̀sẹ̀, gọlọ máa fi hàn, gọlọ máa fi bọ̀, olóńgbò dúdú ẹ̀sẹ̀.
Ẹ̀rù ní bàbá ọ̀nà ló jí o. Ẹ̀rù ní bàbá ọ̀nà ló jí o. Alẹ́ ẹ̀rù ní bàbá ṣe bọ́nà lọ. Àjírẹ́rẹ́ sókè ọ̀hún o. Nana mi náà lè kọ́ sí ọdún wa.
Yé, ẹjọ́ ìrora ṣe mí. Yé, ó ti kọlẹ̀ ẹjọ́. Yé, mi ò ṣe rí. Ah, ẹ dákun. Ah, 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 ìrora.
Ẹ̀rù ní bàbá ọ̀nà ló jí o. Ẹ̀rù ní bàbá ọ̀nà ló jí o.
Mo fi ogbó kan, mo fi atọ́ kan, mo fi òdìgbà ìlẹ̀kẹ̀ kan. Mákùú márùn lálákẹ́dùn fi ń wúre, igbá àwúre náà rèé.
Ó doni tètè jẹ, ó doni tètè jẹ, asín lónìí gbọ́, ìkàmùdù lónìlẹ̀. Ó yá, ṣíra padà.
Àfi kí Elédùà kó bá wa mú yín lára dá. Àmọ́ o, ohun tèmi mọ̀ ni wípé àṣegbé kan kò sí o, àṣepamọ́ ló wà. Ẹni tó bẹ̀rẹ̀ tó ń dẹ isà òkété, Elédùà náà ń dẹ fùrọ̀ tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni, Elédùà ń dẹ fùrọ̀ rẹ̀, àmọ́ kò wá yé wa mọ́ báyìí o.
Ṣe rí ẹ̀yin ẹrú burúkú yìí, ẹ̀yin díbọ́ bí para yín ò yá bí kò burú. Bí ara yín bá yá tán, iṣẹ́ ń bẹ ńlẹ̀ bí bàtẹ́ ẹ̀sìn. Ṣé bí wọ́n ní iṣẹ́ iṣẹ́ rẹ ni olóhùn sùn, ṣé bó bá jí tán ò ní padà sẹ́nu iṣẹ́ ni?
Mo mọ̀ pé ìwọ ń tiẹ̀ àti òun ló ti kọ ìlà ọ̀dájú wáyé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí èèyàn ò tiẹ̀ wá jọ ọ́ lójú rárá.
Bẹ́ẹ̀ni. Àmọ́
Filẹ̀, filẹ̀, filẹ̀. Sún ọjọ́ ọkú rẹ̀ síwájú.
Ó dà bẹ́ẹ̀. Kílẹ̀ wò? Mo ní kílẹ̀ wò?
Orí yín burú ni.
Ṣí o, ṣí o, ṣí o, lẹ̀yà ayé.
Àwa la fi ju ẹyẹ tí ń jẹ ní bùbá.
Ṣí o, ṣí o, ṣí o, lẹ́yẹ àgbà.
Àwa la fi ju ẹyẹ tí ń jẹ ní bùbá.
Ṣí o, ṣí o, ṣí o, lẹ́yẹ ìyá mi.
Àwa la fi ju ẹyẹ tí ń jẹ ní bùbá.
Ẹ ṣeun, a kú pàdé o.
Ooo.
Olórí, kí ni ìpàdé wa tòní, kí ló dá lé lórí gangan?
Olórí.
Ó ìyá wa.
Ẹ dáhùn.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ o.
Ooo.
Torí kí n bá a má jìyà, mo ṣe yá má jìyà lọ fà. Ṣé bẹ́ẹ̀ tí mo wò kí Àlàkẹ́ àti kábíyèsí kọ́mọ gbá yín rèé kí mo darapọ̀ mẹ́gbẹ́ fún bàtà Àlàkẹ́ tí ń dún pọnlá pọnlá pọnlá, ó ti pẹ́ tó ti yẹ kẹ́ ẹ jẹ́ kó fàyà ẹ̀mí là ń wò.
Olórí, ẹ̀yin ọmọ ẹgbẹ́, ẹ dákun, ṣé bá ti mọ òwò rè tí ẹyọ èèyàn kan ṣoṣo tí ó máa da iṣẹ́ àwa àgbà rú?
Ẹ kí wàá ní ṣíṣe báyìí?
Ẹ wò ó, èmi ìbá dá lábàá pé.
Bí Àlàkẹ́ àti àwọn ọmọ ẹ̀ bí wọ́n ṣe ń lu ẹrú nù ìlú yìí, kábíyèsí, kò bójúmu tó, àbí ẹ̀yin olóyè?
Olóyè orí sọ, kábíyèsí o, kábíyèsí o. Ṣe rí gẹ́gẹ́ bí balógun ìlú yìí, ẹ mọ̀ pé bí a so ọ̀dọ̀ mi ni wọ́n kọ́kọ́ wà kán tó dọ̀dọ̀ yín. Etí mi ti kún kábíyèsí ní gbogbo nǹkan tí Àlàkẹ́ ń ṣe nínú ìlú yìí. Àlàkẹ́ ò tiẹ̀ fẹ́ mọ̀ wípé ọba ń bẹ, kò fẹ́ mọ̀ pé jòyè wà nínú ìlú yìí. Ibi tí sì ń bọ̀rọ̀ yìí lọ yìí, kábíyèsí, ọwọ́ yín ló kù sí o. Yóò kọ́ ọmọ ìlú yìí lẹ́rú níbi tí Àlàkẹ́ bọ̀rọ̀ ẹ̀ lọ.
Kábíyèsí o, kábíyèsí, ṣé ẹ mọ̀ pé obìnrin ni mí, abiyamọ sì ni mí pẹ̀lú. Èmi kàn rò wípé kẹ́ ẹ pe Àlàkẹ́ kó jáwọ́ nínú òwò ẹrú ṣíṣe, nítorí ẹrú náà ní bàbá o, ọ̀nà ló jìn. Kábíyèsí o.
Kábíyèsí, òótọ́ ni, ẹrú ní bàbá o, ọ̀nà ló jìn. Ẹ jẹ́ k'Àlàkẹ́ ó jáwọ́ nínú òwò ẹrú nílùú yìí. Bóun àtàwọn ọmọ ẹ̀ ṣe ń ṣàwọn ẹrú ò dáa. Èèyàn kan ló bá wọn náà. Àṣẹ là ń retí látọ̀dọ̀ yín, kẹ́ ẹ pàṣẹ wá, àṣẹ lọ́ba ń pa, ọba kì í dábàá, àṣẹ wájú o.
Ṣé ẹ ti fulẹ̀?
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Ó kù. Ó ti tán. Ẹ kàn pàṣẹ náà ni.
Ẹ̀yin olóyè, kò ṣeé ṣe.
Kábíyèsí, kábíyèsí, mò ń bá yín wí, ẹ sì wá ń fi mí sùn. Kí ló dé tẹ́ fi ní kò lè ṣeé ṣe kálàkẹ́ ó dẹ́kun àti mọ́ kẹ́rù wọnú ìlú yìí?
Olórí.
Mò ń jẹ́ yín.
Ò ní kí Àlàkẹ́ kó dẹ́kun àti mọ́ kẹ́rù wọnú ìlú ìwá.
Bẹ́ẹ̀ni.
Àlá tí ò lè ṣẹlẹ̀ lẹ́yìn o, àmọ́ wí fọ́ní gẹ̀gẹ̀ pé kó gbé tọ̀ fún rẹ̀ mí bí. Òwò kan ṣótálàkẹ́ mọ̀nù àti pàápàá òun ló jẹ́ kí ọrọ̀ ajé ìlú wa ìkóru gọ́gọ́.
Ó ti wá yé mi wáyé. Èmi náà rò ó pé nǹkan kan ń bẹ láàrin ẹ̀yin méjèèjì, ẹ̀yin àtàlàkẹ́ ọ̀hún, tó jẹ́ pé gbogbo ohun tálàkẹ́ bá ti ń ṣe é nílùú yìí dáadáa ni lójú yín.
Lórí ní tó bá wẹ̀ lẹ́nu ló lè fẹnu rẹ̀ sọ̀rọ̀. N tèmi mọ̀ ní wípé ọba ni mí, mo sì pa lórí ohun gbogbo.
Ẹ́.
Ayin.
Láti ọ̀sẹ̀ tó kọjá mo ti wá sọ́dọ̀ mi, ó ní ìwọ́n padà wá. Ẹ gbogbo ìgbà ni wọ́n máa sọ fún mi pé mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, wọn ò ní rí ọ. Kí ló dé?
Mo bí mo wá lọ́sẹ̀ tó kọjá, tó ọ̀sẹ̀ tó kọjá ò sì tí ì pẹ́ pa.
O jẹun lánàá, kò kọ́ tèmi o. Mo jẹun lánàá, kò kọ́ tèmi. Jẹ́ ká wá sí
Ilé ọlọ́lá la wá o, ilé ọlọ́lá la wá o, àwọn ọmọ òtòṣì nílẹ̀ yìí, ilé ọlọ́lá la wá. Ilé ọlọ́lá la wá o, ilé ọlọ́lá la wá o, àwọn ọmọ òtòṣì nílẹ̀ yìí, ilé ọlọ́lá la wá.
Ẹ lẹ́ ń bẹ̀ ń o. Ṣé ẹ gbọ́ pé àwọn ọmọ mi ń kọrin ni àbẹ́ ẹ̀ rí wa?
Ta ni kọrin? Ẹ̀yẹ ń kọrin àbí?
Ṣé sọ wípé ẹ gbọ́ nǹkan kan ni àbẹ́ ẹ̀ rí wa ṣáà kéré jù láti kí ni?
Ẹ pé ìbínú ìmọ̀ pé èèyàn ló kọjá wájú.
Lẹ́nu rẹ̀, ṣé wíwo ni òtó ń wo ni àbí wíwò nìyàn ni òtó ń wò nìyàn tó o ní òrí àwa ọmọ Àlàkẹ́ alówólé ṣé akéré lójú ẹni?
Ó yá, ẹ dúró, ẹ dúró. Ẹ má jà dàpọ̀. Ṣé a máa bẹ̀rù alájà, a tún máa bẹ̀rù ajá ni?
Àwa lajá. Lẹ́nu yín.
Kí wàá ṣe?
Kí wàá lẹ fẹ́ ṣe fún wa?
Tí tẹ̀sẹ̀ tó yìí, ẹ dàgbà jù láti kí wa ni.
Ta lẹ̀yin táwọn á kí yín o?
Nígbà tá a máa kí wọn.
Nígbà bá kí yín, kọ́kọ́ mi náà tún kí yín.
A máa kí wọn lọ kí wọn bọ̀. Ṣé a máa bẹ̀rù ìyá wọn? A tún máa bẹ̀rù àwọn ọmọ. Ìyàwó yìí.
Onílàkàyè.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìbínú? Ẹ mọ̀ bínú. Ẹ mọ̀ bínú.
Ìyá máa sọ ju wa lọ.
Ẹgbẹ́ nu dákẹ́. Bí iyán ewu ọgbà yóò ní, ṣé gèlè tẹ ò tó ń bani lẹ́rù ni? Bẹ́ẹ̀ni. Àwọn là ń bá yín sọ̀rọ̀ tẹ́ ń fi wá ṣeré.
Ẹ jọ ìyá bàbá wa, ọ̀rọ̀ yìí ń bí mi. Ṣé ní nǹkan mi tẹ fẹ́ gbà?
Ọ̀ rí bó ṣe ń gbọ̀n, wọ́n yé ń gbọ̀n.
Tó fẹ́ kú kékeré ni.
Ọkọ mi ò ní kú kékeré o.
Béèyàn tiẹ̀ bá pa, béèyàn bá tiẹ̀ pa ni, àwọn àjẹ́ bíi àràrá yìí, àràrá.
Kówó gbá lẹ́nu ọ̀.
Àràrá, ọmọdé sí ọ, ọmọdé sí ọ.
Ṣé wàá lọ? Àbẹ̀sí ní tẹ́ fẹ́ múlẹ̀ yìí.
Ẹ já lọ.
Àfọlábí ó káyọ̀ máa sùn lọ. Ẹnìkan kì í fàbàdà pa lílì. Ọmọ alówó lé.
Àkútúkù ẹ lọ́nà ọ̀hún. Ẹni bá ní kí là ń ṣe, òun là ń ṣe hàn.
Bẹ́ẹ̀ni.
Èmi àtàbúrò mi o.
Àbí kí tún yìí ní bájínátù ni.
Ẹnìkan kì í fàbàdà pa lílì. Ọmọ alówó lé. Àfọlábí òun mo bá ṣe títà ṣe pé. Èmi àtàbúrò mi o.
Mo ti jáwé kílẹ̀ ó fi mí ṣe. Ẹ ò lè rí mi ṣe nǹkan kan.
Irú eré olórí burúkú wo ló ń sá tó jà mí láyà tó fẹ́ pa mí ni?
Àlàyé ó ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Àfọlábí ti padà wá fẹ́ sọ́nà mi.
Afọlábí kan náà.
Ó ti pẹ́, ó ti pẹ́.
Ìmọ̀ rẹ o, bó ló ti ṣẹlẹ̀?
Ẹgẹ́ àṣe lábẹ́ gòrò ń bo ni àṣe fèrè fẹ́ tó bá ti ẹ ṣe ẹ pé ẹ̀rí mi ni ẹ lè kí mi ni wọn náà ṣé a máa bẹ̀rù ìyá àtún máa bẹ̀rù ọmọ ni.
Oko kù o, ọ̀rọ̀ ń pọ̀ jù.
Báwo
Tí o mọ bó lórí bú ọmọ ṣe jẹ́ ni ọ̀rọ̀ ń pọ̀ jù.
èmi àti Afọlábí wà nù ẹgbẹ́ ni ẹgbẹ́ ń bí gbó kí ló tó ń wọ́ tó ń wí ọ̀rọ̀ báyìí kí ló tó yí báyìí.
Ìmọ̀ rẹ o, irú olórí burúkú ọmọ má ṣàǹfààní wo lọ́lọ́ fi ta wá lọ́rẹ nínú ìlú wa iná.
Ó sì mú òkè bá jí lójú báyìí ó ní dání bá jí lójú mi.
Kí ló wá ṣe?
Kò sá lọ ní kò sá lọ mo lè dúró
Ìbọ́kùnrin ni ó lè bú sóní kó o bá jà díẹ̀.
lójú bọ́.
Aya rẹ̀ wá ń kọ́ báyìí.
Ó ti kú. Kí la ṣe, kí la ṣe?
Yéé! Ebi ló yẹ kí n mọ bí ọ pé kí láṣẹ. Ẹ ó dà, ọ̀rọ̀ ó kan òkè kó kọlẹ̀ kó á níbì kan tà á pè sí.
Tá a kọ ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ ó dà, bá ṣe ṣe rèé, já lọ ọ̀dọ̀ ya rẹ̀. Ká lọ rèé fẹjọ́ rẹ̀ sùn ya rẹ̀. Bóyá ya rẹ̀ ó rí nǹkan ṣe sí.
Ewu náà, ewu náà mo rí iná ọmọ ọ̀bọ̀n. Kí lọ fẹjọ́ rẹ sùn ìyá rẹ̀ kó wá ká mi mọ́bẹ̀ kó tún àyìnbọn pa mí bó ṣe payàwó rẹ̀ sọ́nà mi.
Ìṣèbó ológun bọn.
Ọmọ náà máa ṣe báyìí.
Ìbò ológun bọn.
Eléyìí ibu ni ẹ. Mo rò pé ọlọ́pọ̀lọpọ̀ lè bá mi sọ́kó tó bá ṣe. Kò mà dákẹ́ ọlọ́rẹ̀ bú.
Já lọ ọ̀dọ̀ ya rẹ̀ ká lọ rèé fẹjọ́ rẹ̀ sùn.
Orí rẹ ti burú. Mo rò pé èèyàn rẹ ni ẹ kò ní dáa fún ọ olórí ibú.
Tó bá pèèyàn lóní fúra dàjí bí yóò pa fún rẹ̀ mọ́ ni. Aláti ṣe èmi pàtí ṣe ara ẹ o. Tí tó bá ti dọjọ́ rọ̀ díẹ̀, èmi ò lọ báyà rẹ̀. Ìlọ rẹ̀ wọ́ ìtúbọ̀ pọnlé sọ pé oyè bá jiná tí wọ́n fi pa gbogbo òlu ni. Àbúrò olórí burúkú làmọ́.
Ojú ogun là ń lọ o. Èrò ọjà paramọ́. A ní ojú ogun là ń lọ. Èrò ọjà paramọ́. Ojú ogun là ń lọ. Èrò ọjà paramọ́. Mo ní ojú ogun là ń lọ. Èrò ọjà paramọ́.
Ìlú ẹkúnlẹ̀ lúwa mi o.
Ṣàngó ni mí kẹ́ máa fòbí lọ mí.
Ó ń ṣe mí bíi pé kí n yìnbọn.
Ṣàngó ni mí o.
Mo fẹ́ yìnbọn sí bá ń gbé bọ̀.
Olúwa mi o. Àfọlábí. Ọlọ́gbọ́n ló ń jẹ́ mi o.
Olúwa mi o, Olúwa mi o, Olúwa mi o, Olúwa mi o.
Ẹ̀gbọ́n mi, nǹkan máa sọ sí mi lọ́kàn.
Kí ló sọ sí ẹ lọ́kàn?
Ó ń ṣe mí pé ká sọ fún ìyá wa kí wọ́n sọ fún alágogo kí wọ́n lu agogo káàkiri pé kẹ́ni kankan má jáde àfi àwa nìkan.
Bẹ́ẹ̀ni, àbúrò mi, ó máa rí òun sọ. Tá a bá délé, á sọ fún ìyá wa. Bó jẹ́ kú la rí, pípa ni.
Bẹ́ẹ̀ni.
Bó jẹ́ ẹran la rí, pípa ni.
Bẹ́ẹ̀ni.
Bó jẹ́ yẹn la rí, pípa ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tá a bá rí, pípa ni.
Bẹ́ẹ̀ni, Olúwa mi.
Afọlábí.
Fún ìrà ọ́ ni.
Olókùúta ni gbogbo àwọn táwọn ní kọ́ wá sanwó lórí rẹ̀, wọ́n sọ wípé eléyìí yóò lè ṣiṣẹ́ o, eléyìí yóò lè ṣiṣẹ́ o.
Kò lè ṣiṣẹ́ nígbà tá a bọ̀ títí sọ tó wọ ọ̀yọ́ lára rẹ̀. Ọlá mi ò yọ lára rẹ̀.
Ẹ ṣàṣẹ. Ẹ ṣàṣẹ. Ìyá wa, ìyá wa o, ìyá wa.
Ọlá mi ló yẹ.
Káàró lè o, káàró lè o, ìyá wa. Ẹ èmọ̀ rè.
Ibo ló ti rí èmọ̀ tí ó sì sí, kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ wí àyà mi kókè ní.
Arákùnrin, bó o bá sọ̀rọ̀ lágbàlá mi báyìí, ó sì mẹ̀dọ̀ ni o. Àgàgà tó bá fẹ́ báyà wa sọ̀rọ̀, ó ṣe jẹ́jẹ́ ni o. Bí bẹ́ẹ̀ kọ́, ń fọ́n pọ́npọ́n lórí ni o, èmi ò rán o.
Mo ti sì mẹ̀dọ̀, mo ti sì mẹ̀dọ̀, ẹ mọ̀ bínú ìyá wa. Èdè àìyedè ló ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ yín Àfọlábí àtàbíkẹ́ pẹ̀lú ọmọbìnrin kan. Ìyá wa, ká tó wí ká tó fọ̀, Àfọlábí ti mú bọ̀, ó ti sọ́dà kan àfi gbáyìí lára ọmọbìnrin wọn.
Dúdú, ẹ bá ń gbọ́ ọmọbìnrin wọn ń bọ̀ wá.
Ìyá wa, ilé wí, bó bá arákòrò yóò ti dọ̀rọ̀ alákejì. Ó ti ìpìlẹ̀ sásọ bóra o. Ìyá wa, wo ni wọ́n sọ fún yín nù o. Mo rí yín náà.
Wáyé wáyé ẹ bọ́ bá lọ.
Ẹ mú.
Àfọlábí, Àbíkẹ́, ẹ dákun, ṣé bí wọ́n bá ń pèèyàn lólè sóyè ó mọ̀ gbọ́ ọmọ ẹ̀rùn ọjọ́? Bí wọ́n bá ń pèèyàn lábì fúnra ẹ̀ rà, ṣé bó yẹ kó ń tọ̀hún pà fún ẹ̀ mọ́ ni? Ẹ dákun, kí ni í ṣe yín? Kí ni í ṣe yín rí? Sẹ́yìn nìkan lẹ̀ ń bẹ láàrin ìlú ni? Bọ́mọdé rí yín yóò sá, bágbà rí yín yóò bẹ̀ wọgbó. Ẹ dákun, kí ló dé?
Ìyá mi, ọmọbìnrin ló kọjá ìyá rẹ̀. Ta ló máa ní òun ò mọ èmi Àfọlábí, ọmọ Àlàkẹ́ àti àbúrò mi tọ́mọ máa nípò ọmọ àríwá fín nínú ìlú yìí? Áwù.
Ìyá mi, wọ́n kọjá àyè wọn ni. Àìfinipéni, àìfèyànpèyàn ló mú aró oko sán bàǹtẹ́ wọ̀lú. Àwù ìyá mi, ta ni ó pòun màlákẹ́ alówónlé nílùú yìí? Ṣé mọ̀ pé ẹni tó bá rí wa fín, ó ti rí yín fún nù? Ní tó ń tọ́ sí i ló ṣẹlẹ̀ sí i.
Àbíkẹ́, níwọ náà, ẹ wò ó dẹ ọ̀rọ̀ yín yé mi. Mo mọ̀ pọ́ mọ́ ọlá ni yín, ó sì wìn kẹ́ ẹ mọ́ ọyàn kálù, kẹ́ ẹ mọ́ rìnrìn ọlá. Àmọ́ bẹ́ẹ̀ bá ń ṣe, ẹ dákun, ẹ ṣe jẹ́jẹ́. Kẹ́ ẹ jọ láwọn ọba, kẹ́ ẹ ṣe jẹ́jẹ́. Ẹnikẹ́ni tó bá ti ṣẹ̀yìn ní ìsìn, ẹ yé ṣèdájọ́ lọ́wọ́ ara yín mọ́ o. Ẹ mẹ́jọ rẹ̀ wálé, wọ́n mọ̀ tí ń ṣe sọ́wọ́ rẹ̀ o. Àfọlábí, dákun, bọ́mọdé bá rí ọ, àyà wọn làgàràgà. Dákun, ṣé Ṣàngó ni ọ ni?
Bẹ́ẹ̀ ni, Ṣàngó ni mí. Kí nǹkan má fobì lọ mí o, orógbó ló ń jẹ mi. A kì í pe baálé ilé kó wá jẹ mí o. A kì í fi àbádà pa líìlì. Gbogbo ohun tá a bá ṣe nínú ìlú yìí, àṣegbé ni. Bẹ́ẹ̀ ni ìyá mi.
Kò burú, mo ti mọ tí ń sì sọ̀rọ̀ ẹ̀yìn méjèèjì kẹ́ ẹ tó kó bá mi nù lù nífẹ̀ẹ́ ń lọ ilé ti gbà.
Sọ̀rí wọ ìlú ọ̀pá tílẹ̀ òfin mọ́ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, o máa ń ṣe bí ń pò lágídí àbí àtiwọ́ wèrè méjì lẹ́yìn. Ó ti dà. Kí ló ṣe ń sìn? Kò dákun ẹrú lásán lásán. Wọ́n tẹ̀ wá lu gbogbo yín pa tílẹ̀ òfin mọ́ ni. Kò sẹ́ni tó máa bí mi tí n bá pa yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìyà burúkú tẹ máa jẹ́ kílẹ̀ tó mọ́ lẹ́nu. Ó ń sùn ká dá. Tó bá di àárọ̀ ọ̀la tí mi ò bá fọ́ ojú ọ̀tún ẹ̀kan kókó pè mí lọ́mọ àlè, ìwọ ẹrú lásán lásán yìí. Lánàá rẹ. Lánàá. Lánàá rẹ.
Ẹ̀yin méjèèjì, ṣé ẹ̀ ń ṣeré ní abẹ́ ìṣẹ̀lẹ̀ ń ṣe abẹ́ ìṣẹ̀lẹ̀ yà ó tún dúró. Òun nìkan kẹ̀lé abóúnjẹ mẹ́ta òdu. Wọ̀n nílẹ̀ kó gbá kí lọ́wọ́ wọn. Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Bọ́sì alápẹ̀rẹ̀.
Sọ̀rí wọ, bó o bá ilé bọ́ kúrò ní oko ẹrú ń fún ọ lóyún gbẹ̀yìn. Ó yá, máa ṣe máa ṣe máa ṣe.
Iṣẹ́ bẹ̀rẹ̀.
Ẹ má sá. Ká dá.
Wọ́n rọjú ọ̀gá mi lánàá.
Farabalẹ̀. Sọ̀rí gbogbo bó ti ń sa ẹ̀yìn tó ń sékùrọ̀ ni mo ti ń wọ̀ fẹ̀kàn tẹ́lẹ̀. Ìyìn fẹ́ràn wọn nǹkan tó bá tóbi, irú nǹkan báyìí ni mo máa ń fẹ́. Ò wá mọ̀ nǹkan tó máa ṣe fún mi nísìn kò digi mú kí n bá tiẹ̀ mọ́gi. Ó yá.
Kò ṣe kíni ẹ̀yin eléré ibú dédé yìí bẹ́ẹ̀ sì máa kọlùwà rẹ̀ nu bí àgbónú àbà.
Ká dà fún ọ, ìyìn ò bọ̀ nísìn.
Ẹ̀rù ní bàbá ọ̀nà ló jí o. Ẹ̀rù ní bàbá ọ̀nà ló jí o.
Ẹ ṣiṣẹ́ rojọ́, ẹ ṣiṣẹ́ rojọ́, ẹ ṣiṣẹ́ rojọ́.
Ẹ ó tàtà ní níbọn. Ẹ gbogbo ìranù tẹ́ mọ́ ń ṣe mù. Ẹ mú wa wá ṣiṣẹ́, ẹ mọ̀ ṣe gbogbo ìranù yìí. Ẹ ó ṣe tá níbọn.
Ìwà ẹrú burúkú yìí, ṣé o rí pé ó fẹ́ sá lọ ni?
Ó fẹ́ sá lọ.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ sá lọ. Ó rò pé ìgbọ́ nígbà tó sọ pé kí ọmọ ọlọ́mọ kó fi ọwọ́ múge o, kó bẹ̀rẹ̀ o, kí wọ́n ṣe nǹkan sẹ́yìn ẹ̀. Ẹ wo, tẹ́ ẹ bá sọ́ra yín, ń lọ sọ fún ìyá wa pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe àwọn ẹrú níṣekúṣe rèé. Ẹ̀yin àgbàdànù yìí.
Sọrí ìwọ ẹrú burúkú yìí, èmi ní sì fọwọ́ mi pa ọ́.
Lémi.
Bẹ́ẹ̀ni.
Lémi.
Bẹ́ẹ̀ni.
Dágunró lèmi, ìṣe jẹ kọ̀ọ̀kan èmi náà ní mí, ìṣe mú fọgbá, ìṣe mú fọ àwo. Èmi ti já ewé kílẹ̀ ó fi mi ṣe, ẹ lè fi mi ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ ni.
Nana mina le kasi nua. Keke tamunundele.
Bí mo ṣe ń wá arábìnrin ọ̀hún, ó ti gbé èṣù mi.
Èmi náà ń wò ó, ó ń ṣe bí ẹni tó ti gbé sìgìdì mi.
Ẹ̀rù kankan ò sì bá.
Filẹ̀ yóò bá wa ń bẹ̀ yá lọ.
Wọ́n pa wá tú
Mo ní ká máa ṣe gbogbo ṣe gbogbo ẹ̀ ṣe ṣe gbogbo ẹ̀ ṣe.
Ẹ̀rù ní bàbá ọ̀nà ló jí o.
Bíyọ̀ yóò bá dùn bẹ̀, ẹ jẹ́ má fi kanra méwé.
Kí ló sọ? Kí ló sọ? Kí ló sọ?
Gàlẹ́gàlẹ́ pọ̀ o.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ sí Yìí ti ta.
Gàlẹ́gàlẹ́ pọ̀ o. Wà bẹ̀rẹ̀ sẹ́. Bẹ̀rẹ̀ sẹ́.
Kéèké.
Ẹ̀yin ìyá mi ajítẹ́ni ayé, ajíroko pọ̀nànà lúfẹ́, ẹ̀yin èsè ajẹun wọ̀lọ̀wọ̀lọ̀ mọ́ bì, kí ló dé? Adé mi rèé lọ́wọ́ yín, ọ̀pá àṣẹ mi rèé, ìlẹ̀kẹ̀ mi rèé, gbogbo ohun tí n fi ń jọba náà nù kí n mo ṣe.
Ọba Adésínà, Adésínà ọmọ Àjíkẹ́, oríṣiríṣi ọ̀nà láti gbà kí ẹ nílọ̀, kàkà kí o gbọ́ òǹkọ tí ọ̀gbọ́n yín.
A ní pé kò ṣe àkíyèsí sí bí Àlàkẹ́ ṣe ń lu àwọn ẹrú nílòkulò, ó ò sì kọ́ bí ara sí.
Owó má wà yá ṣeré.
N ò mú yín sí é.
Ọba Adésínà ò mú wa ṣeré, àwa ìyá sì kọjá rí rẹ o.
Ọba Adésínà, ṣé ìwọ ò mọ̀ pé tẹ̀tẹ̀rẹ̀gùn ni wá ni? A kì í ṣohun àmúṣeré fọmọdé. Ọmọdé tó bá mú wa ṣeré, omi ayá dà lé lórí wàràwàrà.
Ọjà ń gbà náà, ẹ bá ń kó nǹkan mi, ẹ bá ń kó nǹkan mi, ó jẹ ojúkòrò a máa pọ̀ ojúkòrò jẹ ni, ẹ bá mú nǹkan mi, wọn ò mú í ṣe.
Ó mú wa ṣeré.
Ẹ wo, mo ní wọn mú í ṣeré.
Ọba Adésínà mú wa ṣeré.
Ẹ dákun, ẹ bá ń kó nǹkan mi, ẹ bá ń kó nǹkan mi.
Ọba Adésínà, àìfẹ́nipẹ́ni àìfèèyànpèèyàn tí ń mú ara oko sọ́bà tẹ́wọ̀lù, arán ìyàwó ẹ sí ẹ, o ò gbọ́, a tún rán àwọn ìjòyè sí ẹ, ò ṣe tí kunkun ẹ, a ti fúnra wa wá bá ẹ báyìí láti wá kí ọ nílọ.
Ẹ̀yin ìyá mi, ẹ dákun, ẹ bá ṣe sùúrù.
Láyé, a ò lè ṣe sùúrù lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, torí bí Àlàkẹ́ ṣe ń lo àwọn ẹrú yìí kò tẹ́ wa lọ́rùn rárá àti rárá.
Ọba Adésínà, kí ọ̀rọ̀ yìí lè bá yọ la ṣe yọ sí ẹ lójú ọ̀run àtún yọ sí ẹ lójú ayé. Tètè wá nǹkan ṣe sọ́rọ̀ ilẹ̀ yìí kó má bàa kàn dínú yọ.
Bẹ́ẹ̀ ni, nítorí ẹni táwọn àgbàlagbà bá ń bá wí tó kọ̀ tó kọtí ikún tó sì tún kọtí ìgbọ̀n tọ̀hún ṣetán tí ò tẹ́ láyé yóò sì tẹ́ lọ́run. Nítorí ẹni táwọn àgbàlagbà bá ti dè, Elédùà ti dèrò ẹni bẹ́ẹ̀ lọ́rùn. Àwa gangan làpótí ìtìsẹ̀ Elédùmarè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá dákun, ẹ jèbùrẹ́, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ tètò. Ẹ gbẹ́bẹ̀ mi ní afúyẹ́ gẹ́gẹ́ níyẹ́ ajẹ̀dọ̀ èèyàn mọ́ bí ọ̀pá kí ọ̀là kẹ́ fúgbẹ́lẹ́jẹ́ má ní koríko.
Ìyá wa, wọ́n fi ẹsẹ̀ rà yóò ṣiṣẹ́, àmọ́ á lò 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 dáadáa ká tó ta. Bẹ́ẹ̀ ni yóò ṣiṣẹ́. Egun rẹ̀ kàn, egun rẹ̀ kàn. Lójú òkè, yájú rẹ̀, yàwọn rẹ̀. Ah, ìyá wa, eléyìí máa jọ bí n kò ti fẹ́ra kù.
Ó fẹ́ra kù.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Kò sí tó burú bẹ́ẹ̀, yín bọ̀ dáadáa ni. A jẹ́ wípé mo ra kan, mo gbà kan lé nínú.
Bẹ́ẹ̀ ni ìyá wa. Bẹ́ẹ̀
Ọlóyún lágbàlá mi, yín fẹ́ bọ́ ọ pa. Bọ́ bá wá bímọ inú rẹ tán, ọ ṣẹrú, ọmọ rẹ ó tún ṣẹrú. Ń lù ọ lù ọ, ń ta ọ, ń lu ọmọ rẹ, ń tún ta. Ẹ kó sì lọ. Ó kò jù bá lọ, ẹ lọ pààrọ̀ aṣọ rẹ.
Èèyàn ayé o,
Eyín wa pọ̀ kẹ̀, ọ̀pọ̀ gidi gan. Kò burú, àgàgà kó wá fi bíbejì. Mo lé ní méjì nù, kó wá jẹ́ bẹ́ta. Mo ra kan, mo gbè ní mẹ́ta.
àní kò fi
Kélédùn àkókò wá ṣe mẹ́rin. Àwọn ẹlẹ́sìn.
èèyàn ayé o.
A máa kú oríire o.
Mo ní kò
Ọ̀rẹ́ mi, a máa kú oríire o. Àwọn eléyìí sàn ogun.
jọra ìwò náà kó mọ bó ṣe rí o.
Níbo ni wàá ti rí wọn rà?
Kó tó fi jọ́mọ làkejì. Àlàkẹ́ àlówó lé.
Ẹ kú oríire o.
Ṣé bójú ti rí ni o?
Ẹ máa lé sí ẹ ní.
Tàbí ń jobi lọ́jà ẹ̀dẹ́.
Ìyá wa, kú oríire.
Àlàkẹ́, Àlàkẹ́ alówó ńlẹ̀, ọmọ alówó dùn bí ìyèrè, ọmọ ajé lálẹ́ ẹ̀ṣọ́, ọmọ ajé dá bí egbin. Òkú ọwọ́ mi, òkú ọ̀rọ̀ mi ń gbogbo gbà.
Kábíyèsí, ẹ dákun, bí n bá ṣe ń torí yín àbí bí n bá ṣe fún yín, ẹ dákun, ká ní ìtúnṣe fún yín àbí ta nítorí rẹ̀ sí? Kábíyèsí, tọ́ba lèmi ṣe o, ní gbogbo ìgbà kábíyèsí, mo ṣe ti yín.
Tó o ṣe ní ṣe ti tọkọ mi. Àlàkẹ́, mo ní wá kí ọ ń lọ ni o. Ṣé o ṣẹ̀ṣẹ̀ ń ṣe tọba ni?
Ẹ̀yin olórí.
Kábíyèsí.
Tó kò rí pé èmi àti Àlàkẹ́.
Kábíyèsí, kó má pàfin lájú bí àrùn fún mi. Mo ní wá kí ọ ń lọ ni o. Mọ́ fàgbò lọ mi o. Ọlọ́ya nìyá mi. Kò rí bí bó o. Kò rí bí bó ìwà àtàwọn ọmọ rẹ. Bó ti wù yín là ń ṣe káàkiri inú ìlú. Baálé mi ò sì rí nǹkan kan ṣe sí. Ṣé wọ́n nìkan ló wà ní ìlú ni? Mo kì ọ́ lọ ni o. Ṣé o ti gbọ́ kábíyèsí mo rí iná?
Olórí, kábíyèsí, kábíyèsí, bó o láṣẹ yanjú rẹ̀ báyìí?
Wọ́ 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 ṣe bóbìnrin nìwọ náà, obìnrin ni ọ́.
Ń gbà wọn wá bínú bóde.
Fi bẹ́ẹ̀ lẹ̀.
Ẹ sábà mi.
Ṣé bá sì máa wò ó, bẹ́ẹ̀ sì ni wọn ò dẹ́kun kíkó ẹrú tuntun míì wọnú ìlú.
Ṣé ẹ tiẹ̀ rí bí olórí ṣe máa ń ṣe wá? Ìrora kan nìyẹn lọ́tọ̀. Ká má tí wàá sọ Àlàkẹ́ àtàwọn ọmọ rẹ̀.
Ẹ wò, àánú tiyín ló ṣe mí o, torí tèmi ò ṣòro o.
Gbogbo èyí tó ń dùn mí nínú ọ̀rọ̀ náà ni wípé ọjọ́ 3 péré ló kù kí Àlàkẹ́ àti Àfọlábí kán tún mú kan lára àwọn ẹrú kan ṣe wá bó tún ṣe máa ń ṣe wá.
Lóòótọ́ ni o.
Ọjọ́ 3, ọjọ́ 3 ló kù, ọjọ́ 3. Ọjọ́ 3 ló kù, ẹjọ́ kí la ṣe?
Ẹ̀rù ní bàbá ọ̀nà lójì o. Ẹ̀rù ní bàbá ọ̀nà lójì o. Alẹ́ ẹ̀rù ní bàbá ṣe bọ́nà lọ. Jírèrè sókè ọ̀hún o. Nana mina lè kọ́ nùwà.
Ibà ibà, mo ṣèbọ̀ pọ̀ ilé, ìbá rẹ̀rù má sọ, ìbá jítẹ́ní forí péjì òwúrọ̀, ibà.
Jí o. Ẹ̀rù ní bàbá ọ̀nà lójì o. Nana mina lè kọ́ sí ọdún wa. Kékéké àmúnúndélé. Wọ́n pa wá tú ẹ́. Kékéké àmúnúndélé o. Wọ́n pa wá tú ẹ́. Wọ́n pa wá tú ẹ́.
Igbá gbọ́n mi níwá, gbọ́n mi ní tì, ẹrù apẹ̀rẹ̀ kọ́.
Adíá fún òní tó le koko tí ń sọ ọmọ bíbí inú Àgbọnnìrègún. Wọ́n ní ó kára ńlẹ̀ orúbọ, wọ́n ní ó rúbọ ẹ̀rọ̀ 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 níròkòso aládé igi kọ̀ ìsọ̀lẹ̀ ẹ̀rọ̀. Kábíyèsí. Kábíyèsí, ṣe ni ká ẹ ṣe bí ọkùnrin o.
Ó ń gbé mi bí ebi.
Ẹ̀yin ò yé mi, àmọ́ kábíyèsí, àgbo tí ó wo ni sùn kì í wú ní mu. Ẹ ṣe bí ọkùnrin.
Yéé.
Ẹ lè kábíyèsí, ìlera lóògùn ọrọ̀ ó yá ó yá ó yá. Kábíyèsí, ẹ mọ̀ wojú rẹ o, ẹ díjú mọ́rí ẹgbẹ́ mu gùn ó yá ó yá ó yá kábíyèsí.
Ẹgbẹ́ òdùn wá oge ló fi ṣe jàre o. Ìlú yìí gbọ́dọ̀ rojú o.
Ẹ̀yin ẹrú tẹ máa ń pín oúnjẹ yìí dà, ẹ bóde.
Ṣe kọ́mọkọ́mọ.
Eléyìí bí ìyá ti kọ́ kò sì lè ṣiṣẹ́. Ẹ̀yà ẹgbẹ́ ẹgbẹ́. Orí rẹ burú. Ẹ wá gbọ́ ọ, búure láàrin ni o, ìkan ò gbọ́dọ̀ ju kan. Bẹ́ẹ̀ bá mú méjì, ẹrú yòókù gbọ́dọ̀ mú méjì ni. Kì í ṣe pé kẹ́ ẹ mú méjì kẹ́rú kan mú kan o. Ẹ ti ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ̀ẹ̀kan kan àkà kan ni kẹ́ ẹ mú.
Ẹyọ kọ̀ọ̀kan ò lè tó wa.
Tó o fẹ́ máa gbómi lẹ́nu ni.
Ẹ wò, ẹ wò, kì í sì pé ń gbóyin lẹ́nu. Àmẹ́yìn náà wò ó, ẹ̀kọ́ kàkà kan ládùúgbò bá ṣe ṣe wàhálà kò ní tó wà.
Ẹ dákun, ẹ sì ṣàánú wa, ẹ̀kọ́ kàkà kò mọ̀ lè tó gbogbo wa, ẹ dákun.
Gbẹ́nu sàn, ah, òun gbọ́ ọ̀gá mi lẹ́nu, ọ̀gá mi sọ̀rọ̀ òun padà. Ta ni ó?
Ẹ bá wù sí i.
O sì dákun, ó sọ̀rọ̀ tó mú ọgbọ́n wá. Jẹ́ kó má kàrà tẹ̀ kọ́ ní méjì méjì. Wọ́n ti gbìyànjú.
Méjì méjì.
Jẹ́ kó mú dákun.
Kọ́mọ kóbó kọ́mọ kóbó kọ́mọ kóbó kọ́mọ kóbó. Eléyìí bọ́ bá bí ẹ dáa kó o jẹ́ lẹ́yìn kó má ṣiṣẹ́ lọ́la. Alápá má ṣiṣẹ́.
Ẹ rọra ẹ ń pariwo. Ẹ má ti gbọmọ lọ ní o.
Ìbẹ̀rù gbogbo wa.
Ẹ dákun, ẹ fún lẹ́kọ̀ọ́ o.
Ẹ ṣe sùúrù wá.
Ẹgbẹ́ kan wá.
A ní òtí lẹ́kọ̀ọ́ o.
Ẹ ṣe sùúrù.
Ó yẹ ẹ mẹ́kọ̀ọ́, ẹ mẹ́kọ̀ọ́.
Ẹ mẹ́kọ̀ọ́. Ẹ má ti gbọmọ lọ.
Ẹ̀kọ́ bá kú o. Ta ni òtí lẹ́kọ̀ọ́?
Kò tún ní jẹun.
Ẹ̀kọ́ bá kú o.
Kò tún ní jẹun.
Ṣé wọ́n ní jẹ́ ẹ̀kọ́ tó ọbẹ̀ sórí ibú?
Àti bẹ̀rù la bọ́ ọmọ o, kò pẹ́ bóyá bóyá ẹ̀rù àrèdè ọmọ àrèdè bàbá rẹ̀. Ẹ̀rù àrèdè o, ọmọ àrèdè bàbá rẹ̀.
Yèyé, èmi lẹ náà ṣèdájọ́ Àlàkẹ́ Alówólé tòun tàwọn ọmọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí pé ìràwé kan kò ní dájọ́ ilẹ̀ kó sùn òkè.
Ẹ wò, lónìí nínú mi dùn jù torí olórí yóò dájọ́ fún wọn. Ìyá wa, gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ wípé ohun tó bá ti yá kan tún gbọdọ̀ pẹ́ mọ́, kí wàá ní ṣíṣe báyìí?
Ẹni àgbéyàwó bọ̀ wá bá kì í garun. Lónìí ni ìdájọ́ Àlàkẹ́ àti àwọn ọmọ rẹ̀. Ẹ wo, eku ẹmẹ la máa lò fún, eku ẹmẹ la máa rán níṣẹ́, nítorí pé àtìkiri báyìí ní tẹran kò jẹ́. Eku ẹmẹ kì í sunlé àná, eku ẹmẹ la máa lò fún. Ẹ wá gbọ́ o, iṣẹ́ yìí kì í ṣe àdàṣe olórí nìkan o, gbogbo wa la máa pawọ́pọ̀ tá a máa fi ṣe. Ó yá, ẹ̀mẹ̀, eku ẹ̀mẹ̀ tí kì í sunlé àná, ó yá wá tara ṣàṣà, ó di ilé Àlàkẹ́ Alówólé, gbogbo ọmọ ètò ń dùnnú, ó yá wá ṣe wọ́n ṣàkàṣàkà. Àfọlábí àti wa àti Àbíkẹ́ àbúrò ẹ, láti òní lọ ẹ ti dẹ́kun ẹ̀mẹ̀ tí kì í sunlé àná. Bẹ́ẹ̀ bá ti ń tibì kan débì kan, tó bá rí bí lónìí kan rí ní ọ̀hún lọ́la. Aṣẹ́gun, bí mo ti wí yẹn bẹ́ẹ̀ ló máa rí. Túẹ́.
Iná ọmọ òyeyè. Òòrùn ọmọ òdìdá. Òṣùpá ńlẹ̀ ọmọ àlà oòrùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá èmi Ọlọ́ládé ṣiṣẹ́, ìfẹ́ mi kó wà lọ́kàn yín. Ẹ gbọ́dọ̀ ronú wípé ẹ fẹ́ fi mí sílẹ̀.
Ń ṣe mí bí pọ̀ ọ̀gá wa ń lo kádàrá wa.
Múlẹ̀ àkíkà tí ì bá ṣe pé bóyá kinní kan bóyá ń lo kádàrá, ṣé ìwọ ì ní kádàrá?
Yàtúmọ́ní ògo fọ́jì níbẹ̀ lórí mi.
Ọlọ́run má jẹ́ àṣàgbákò.
Màdé mọ̀mọ́ yanu mọ́ fẹ́rẹ̀ mú ẹnu rẹ̀ igun tiẹ̀ yọ ọjọ́. Gbẹ́nu sọ̀n jáde wọ́n sẹ́nu bí wọ́n ti ń ya fíìmù àrè ìlú láyé ijó òní.
Sẹ́yìn wọn ò rí pé àwọn èèyàn máa ń wá bí wọ́n máa ń gbowó lọ.
Gbogbo ẹni mò ń rí ẹfẹ́ mi náà wà lẹ́nu géètì. Ṣebí kún ọ wọlé kún ọ bọ́ta, àná fi ń pè mí lọ́mọ ta.
Madam,
Ẹ wò, ẹ jẹ́ kó mi ó sì.
ojú wo ló fẹ́ fi sunkún? Ọmọ dàn wò.
Àlùpàídà pàrọ̀dà.
Ẹ ti gbọ́.
Àti gbọ́ ohùn tómi pé tómi fọ́ wípé ká máa bọ̀ wá sáyé o.
Ẹ lè rí ilé ayé dé sí.
Orúkọ yẹn dára púpọ̀ o. Àbí kí lẹ rí sí?
Bẹ́ẹ̀ni.
Ọmọ tẹ́mi rí ní hospital ẹ̀yìn mágùn wà lára ẹ̀.
Ṣé bí ẹ̀wọ̀n láwọn tó ń ṣe tíátà yìí, wọ́n máa wò fòkìfòkì kiri báyìí ni wọ́n máa fẹ́ mú obìnrin o.
Àwọn èèyàn kan máa ń pe nǹkan ní love at first sight.
Oyin fẹ́ pa mí, oyin dokun ẹ̀mí mi lọ́wọ́ mú báyìí. Torí ìdí èyí, ẹ wí fún oyin kó mọ́ ọ lọ.
Ó ò ṣe má jẹ́ kí n rìn lókun tí ò tójú mi kùn. Jẹ́ kí n gbéná dání. Tàbí kí n rìn lójúmọmọ fún ìgbà díẹ̀ kí n tó lè máa rìn lókun.
Kí n bà nǹkan jẹ́, ó rọ̀ mí lọ́rùn ju kí n tún nǹkan ṣe.
But the lady said that you promised to rob me, that I wanted to rape you in my office.
Kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òkọlà tó pààrọ̀ fún wa.
Tó bá tẹ̀ jẹ́ fọ́gàn, ó yẹ kí wọn náà kó wo orí ẹ̀ náà. Ó yẹ kó wo orí ẹ̀, ọmọkùnrin ní ẹ̀ náà, járe ẹ̀. Ṣọ́ra fóbìnrin o, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀.
An adjective is a name of a person, animal, place or thing.
Hey.
Bọ́lájí, kí ló fẹ́ fa gbogbo orí burúkú tí Bímpé bá mi pàfọ́ọ̀mù yẹn? Gọ́ọ̀sì ní Bímpé ní láti lọ sọ́dọ̀ popsi mi láti lọ máa fẹjọ́ sùn popsi mi pé ọmọ burúkú lè ní.
Ó kí ni yóò yé mi mọ́ o. Like, I don't understand my wife. Every now and then she wants to have me.
Ayé ẹ̀ ti bàjẹ́, ó ti ṣá málámálá because obìnrin tó normal, tó ní tìjú, tó lẹ́kọ̀ọ́, tó kọ́ nílé, tí ò
Àgbẹ̀ manual ọkọ̀ sílé wo ló máa ṣe orí burúkú tó ń ṣe yẹn.
Actually, mo ti fura sí. How? Ṣe no, jẹ́ sọ́kọ́ tó wà lọ́kàn mi o. Bí ó ti lọ ń ṣe àwọn nǹkan tí ò kì í ṣe tẹ́lẹ̀ ni.
Conjugal right ẹ̀. Òun sọ fún mi pé bóyá ó ti ń ṣe nǹkan kan tí ò kì í ṣe tẹ́lẹ̀. No, kí ni kò máa ṣe?
Orí pé ó gọ ọ̀fẹ́ ni wọn rà, orí pé ó ponú gan. Ta ló fẹjọ́ rán ẹ? Òròjọ́ títí títí tí orí kankan kó jọ òun ní life. Àwọn kan wá ṣe introduction lọ́jọ́ sí àròpé in the next 3 months wọn náà lọ ní ọkọ ni wọn ò padà wá mú ẹ. Ẹjọ́ orí burúkú yìí ni. Tó wọ́n máa wí tó wọ́n máa sọ, bọ̀dá mi ẹ̀ sub fún mi. Bọ̀dá mi ní data. With your shoe size, educational qualification and marital status, ó ti tọrọ data.
Ẹ ṣó parọ́ mọ́ ni.
No, à ń jẹ́ kọ́ rò sí ẹ, a máa sọ pé àwọn làgàn.
Talagan. Are you mad? Like, are you mad? Like, are you raving mad?
Don't raise your hand when
Are you
This marriage is taking the better part of you. You don't have peace of mind. Don't you think at this point you should take a walk?
Àlàkẹ́ alówó lé ó kájú ẹ̀. Ẹni tá a tì sí igbó tó tira rẹ̀ sọ́nà, akíkanjú obìnrin. Ẹni ọkùnrin kò lọ́nà tó yọwọ́ ṣẹ́. Ó ní gbà tèmi gbà tèmi lórí tó mú sẹ́nu. Ẹ ṣeré yé o, ẹ ṣeré mo wí tó, ẹ ṣeré ká lè rí wí lábúlé wa o. Ẹ ṣeré, ẹ ṣeré ń tẹnumọ́, ẹ ṣeré ká lè rí sọ o. Ìgbà tó bọ́ lọ́wọ́ ìlà ìlà kó ó bọ́ lọ́wọ́ ikàn níjọ́sí, ikàn wẹ̀wù ẹ̀jẹ̀. Alákẹ́ arìngbẹ̀rẹ̀ arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ dùn ẹgbẹ́ òdùn wá oge ló fi ṣe jàre o. Ìlú yìí gbọ́dọ̀ rojú o. Balógun, ìjòyè, ìyálọ́jà, kàbíyèsí aláyélúwà, ẹ ṣeré. Ẹ ṣeré. Alákẹ́